Ọmọkùnrin látọ̀dọ̀ àwọn obìnrin ọwọ́ aṣọ obìnrin bú. Wọ́n ní kó obìnrin rẹ̀.
فالصالحات
Àsọ̀lẹ̀ hàt.
قانتات حافظات للغيب بما حفظ الله.
Gbogbo tí àkàrà obìnrin rẹ̀.
واللاتي تخافون نشوزهن.
Ọwọ́ tó bá dọ́dọ̀ obìnrin bú, obìnrin òní bákan náà. Á lè tọ́jà nínú wọn, á lè tí ò ní dá nínú wọn, á rọra gidi nínú wọn, á lè tó létí lórí nínú wọn. Ọlọ́run tó bá wá rí ìlú orílẹ̀ eléyìí, kò sí tá à ń pè ní múra fún.
فعظوهن.
Ẹlòmí àyè obìnrin nígbà ìjọ láti jọ bíbí. Ìjọ ọmọ tó kọ̀ọ̀kan dáadáa. Ẹlòmí ò àtọkùnrin àtọkùnrin jọ mi máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kò ní wò náà fẹ́ dàgbà. Gbogbo ọmọ tó bá dájú pé bàbá rẹ̀ bá ń yẹ ìyọ́kùnrin ìyàwó sí i torí ìran tó kò dàgbà ni. Gbogbo ọmọbìnrin tí ìyá rẹ̀ yọ àpótí tí bàbá rẹ̀ tí ó bá torí lẹ́sẹ̀ yọ ọmọ bọ́ kú dáadáa ìran tó kò dàgbà ni. Bẹ́ẹ̀ ni tí wọ́n bá fìfẹ́ kọ́, wọ́n bá mọ̀ òbí rẹ̀, ó ìfẹ́ ni wọ́n lò ó tó lè ní obìnrin lára yóò dàgbà díẹ̀. Ó ń sọ ọmọ ẹgbẹ́ kó gbà tí wọ́n mú tiẹ̀ obìnrin dúró lọ́wọ́ tó wọ́n sí ọ̀rọ̀ ó ṣe ìyá máa jẹ́ ìfẹ́. Bàbá mi lọ́la ẹjọ́ òun jẹ́ bẹ́ẹ̀ máa fẹ́ àwọn fún mi. Tó bá kọ́ mi kú wá ní ọba máa ń bá bọ̀ wá.
فعظوهن.
Ọlọ́run kò fẹ́ tó sọ fún sàlọ́ ta wá. Bàbá ìwọ́bìnrin yóò bá kú Ọlọ́run bá ti wá ṣe fún un.
واهجروهن في المضاجع.
Ọlọ́run tó bá ṣe wá ṣe tí ọ̀gbọ́rọ̀. Ọlọ́run ní àlọ́ ó lè fi fóònù kọ́ ọmọ mi. Àwọn àjọ fóònù ní ara òkú náà bá mi bẹ̀ ló kó sílẹ̀ olè náà kọ́.
واهجروهن في المضاجع.
Àmọ́ orí ìbẹ̀rù ètò ọmọ àgbélé òbí gbogbo yẹya. Ọlọ́run ní lẹ́yìn tó méjì.
واضربوهن.
Ọlọ́run sáà kìí báwí. Kò lọ lọ́la o. Àbí máa tẹ́lẹ̀ àwọn wáyọ̀ méjì àwọn wáyọ̀ gbogbo ọkùnrin tí bá mú mi láyà Ọlọ́run bá kalẹ̀. Ọlọ́run bá kalẹ̀. Orí Ọlọ́run ti ní sàkíyèsí wọn lára tó yàtọ̀ sáwọn ọkùnrin. Kọ́mpìnì Ọlọ́run ni wọ́n. Gbogbo tó wọ́n jẹ́ láyé ìlú ló kù ní ṣe. Ìmáàmù kan ní, mínísítà kan ní, ṣéèkù kan ní, lọ́ọ̀yà kan ní, gọ́ọ̀nà kan ní, pírẹ́sidẹ̀ntì kan ní, obìnrin ló kù ní ṣe. Inú kan táwọn ọkùnrin ní mẹ́rin káàdì jẹun, inú méjì làwọn ní. Wọ́n á nínú ojú ìjọba tá àti jẹun, àwọn wá nínú tí wọ́n fi gbé ọmọ. Ẹni àwọn òkú kọ́mpìnì lọ́ba ìjẹ́ lọ́wọ́ bí wọ́n bá ṣe wọ́n bá ṣe fẹ́ tó lọ́wọ́ Ọlọ́run ká lọ́wọ́ gbogbo ọgbà ọkùnrin. Torí kó lò wọ́n fún ìlú. Ó ní ọ̀gá
فإن أطعنكم فلا تبغوا عليهن سبيلا.
Ọlọ́run àti wọ́n ìṣòro náà
واهجروهن في المضاجع واضربوهن.
Tí wọ́n bá ti tẹ̀lé
فإن أطعنكم
Ọlọ́run bá ti tẹ̀lé wọ́n bá ti tẹ̀lé àṣẹ ní.
فلا تبغوا عليهن سبيلا.
Ìgbéyà tó tọ́lọ́ ní ìlú lọ́dọ̀ ẹ̀rọ obìnrin ọ̀tọ̀ láti
الطاعة.
Àtọ́ à. Ìlàjì ọgbẹ́ má jẹ́ obìnrin tí ó kọ́ ọkọ lẹ́nu. Má sì jẹ́ obìnrin tí ọmọ gbé ọkọ sáré má gbé sáré o. Tọ́pọ̀ bá gbé èrò ayé tẹ̀lé wà yìí tẹ̀ ọ̀bá rọra yóò kú lọ́jà ìgbé o. Ní àwọn ọwọ́ sí ara rẹ̀, àwọn ọwọ́ tó bá ti fọ̀ lójú ọ̀pọ̀ ẹgbẹ́ rẹ̀ yìí ní bá yìí tó bá ní ìlú. Ìgbà tó jáwé ní àwọn ọmọ ní. Ìdí àwọn tó ń bá yẹ kó kọ́ bó kọ̀ bá ti bàjẹ́ gbogbo nǹkan lónìí. Láti sáré wọ́n àti látara ìyàtọ̀ lára ìjáde kò gbé àwọn sáré lóru. Lóde sí báyìí, wọ́n gbé sáré. Láti lẹ́nu ọ̀rọ̀ látàgbé ọmọ ẹni tí wọ́n ṣe.
Ọmọ tó bá bí oṣù lè bí ọmọ kẹta. Ah, bàbá mi sí mi, bàbá mi àǹfààní, yóò máa bù ọ́ lẹ́kọ̀ọ́ kan. Nígbà tó bá yẹ àwọn ọmọ bí iye kéèjì ẹ̀, ilé ọmọ máa ní ìwà tí máa yí kéèjì lọ, tí wọ́n ló wà ní àlejò kan lórí. Tí ọmọ yìí kéèjì ẹ, sọ ní kéèjì ẹ ó lè lọ́dọ̀ ọkọ rẹ, ó lè lọ́dọ̀ ọkọ rẹ, ó lè lọ́dọ̀ àbúrò ọkọ rẹ, ó lè lọ́dọ̀ ìyá ọkọ rẹ, ó lè lọ́dọ̀ bàbá ọkọ rẹ, ó lè lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ọ wà gbé yìí. Tó o bá ti gbé omi nì, òun náà wà á mú ọ bí tó wò. Gbogbo ìyàtọ̀ yà ń gbà wá láàyè, òun lọ́wọ́ ń lò wọ́n lọ́wọ́ lórí ní wọ́n wò lórí sí wa wa. Ẹ̀yìn bá mi lórí ọmọ ọmọ tó kúrẹ́ ọ̀gá mi, mo fẹ́ bá ṣàdúrà tó lọ́wọ́ mọ́tà kò ní irú lọ́dà. Kí ló bí àmì wọ́n ní? Kí ló lè pòlísì lọ́dà wọ́n mọ̀ dáná lọ́wọ́ ọ gbogbo mi tó ní pọ̀ ọ̀pá rẹ̀ kí ló pọ̀ mọ́ wọn. Kí ló wà lọ́wọ́ ọ̀pọ̀ fún ọ. Àmọ́ palẹ̀ kó o fi lè lórí ọkọ̀ rẹ pé ó gbé sáré má gbó lẹ́nu. Ọ̀rọ̀ tọ́lọ̀ náà máa sọ ọ̀rọ̀ náà sábà ní àdúrà náà fún ìlànà òbí kí lọ sọ.
إياك والغيرة.
Lẹ́tà náà ni ó ní ìyá kì í.
والغيرة.
Ọlọ́run ọlọ́mọdé ọmọ lóru sórí àwọn owó jíjẹ ṣé máa ní máa wò èmi ò láti owó òbí jẹ́ lọ́sì gan. Àní máa ń pẹ́ ẹ̀dá àkókò kò sí owó jíjẹ nínú àwọn.
فإنها مفتاح الطلاق.
Owó bá pọ̀ òun kọ́kọ́ rẹ̀ fọ́ọ̀sì. Owó bá ti pọ̀ yìí máa wáyé sú ọkùnrin. Ayé máa sú ọ wá sókè ẹ̀. Ẹlẹ́kejì.
وإياك وكثرة التعب.
Oníkìlọ̀ kejì, ìyá kì
وكثرة التعب.
Ọlọ́dọ̀wọ́ rẹ̀ pẹ̀lú májòkè tí máa ṣẹ̀ṣẹ̀ ọkọ. Obìnrin oníwàhálà, obìnrin onífìtínà, wọ́n máa sọ lọ́pọ̀lọpọ̀ ọgbà tó bá ti ní fóònù kékeré tó sí sáfìsì. Wọ́n sá fún fóònù. Ẹ̀ló ẹ̀ló ẹ̀ló, wọ́n bọ̀ ní gbọ́ ọkàn fẹ́ yí ọ̀rẹ́ mẹ́tẹ̀.
وإياك وكثرة التعب فإنه يورث البغضاء.
Yọ dá ìbánu rẹ̀ sí lọ́kàn wá kó. Báyìí pé tàyẹ̀ ń bá sọ̀rọ̀ lóye wọn bá wọn bọ̀ àbá o. Ṣùgbọ́n wọn bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ lè fóònù rẹ̀ gán. Ọkà lẹ́sẹ̀ ìlú rẹ̀ ọ̀kan lọ́ba ṣe àpàtẹ́sẹ̀. Yọ máa dá pọ́blẹ́mù rẹ̀ kí sábà máa wọ́n pẹ̀lú àti àkọ́kọ́ tó dé tẹ̀lé.
فإنه يورث البغضاء.
Fàyínà oníwùsùn káàkiri ó tó ní ká jẹ́ ìran obìnrin tí stress ọkọ ó ní máa ní ọgbẹ́ stress yìí nínú ẹgbẹ́ kọ̀ọ̀kan ló dé ìṣòro fún àwọn ìṣòro. Má ṣe obìnrin tó wà láà obìnrin tó tó wà láà tó wà láà fún ọ̀rẹ́. Sílẹ̀ àgbàlẹ̀ tó kọ̀ọ̀kan lọ́wọ́ rẹ̀ èyí tó kọ̀ lọ́wọ́ tó fún un. Wọ́n máa mú tí kó tó wá lọ máa fún títí dé ilé ẹ̀fún mú ta ẹni wá nínú ilé ìwé gidigidi. Ọkọ̀ fún mi. Àwọn onígbéwà tí kò yí wa pánú ní ọgbà àgbàdo ní onígbéwà rẹ̀ má lè wọ ìgbà tó kàn án. Lẹ́yìn ìwé sọ́yà kò wá sẹ́yìn ẹ̀ẹ́dẹ̀ta.
وعليك بالكحل.
Ọ̀dọ̀ bá mi sábà ní sọ̀rọ̀ lọ́mọ rẹ̀ lọ́nà àlè
عليك
ọ̀dọ́ ìyá àgbà ọlọ́dọ̀ ọ̀rọ̀ rẹ̀ gbé pọ̀. Òtítí jẹ́ ká ìwé ìjẹ́ bẹ́ẹ̀.
فإنه
Ọlọ́run ìmọ́tótó dọwọ́ rẹ, ìmọ́tótó dọwọ́ rẹ, neatness. Ọkọ rẹ ò fẹ́ máa yọ bí lọ́kọ̀ pàdé rẹ lákọ̀ọ́kọ́ ìwọ́n sì láti àgbẹ̀jọ ọkọ̀ wọn. Ó lóyún wọ́n kẹ́kẹ́ náà ló dáná. Ọmọ wa kọ ọjọ́ sí fún àbújá yìí. Tó o bá ti mọ̀ títí sọ́lá ìfowó látọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ tó bá yá yóò bá mi sí àwọn. Má gbé obìnrin ọ̀gùn. Nígbà bá mi ní
فإنه أزين الزينة وأطيب الطيب الماء.
Neatness. Tó bá ti ní yìí nínú ẹ̀kọ́ lára.
Tó o sì ké ìrìnà tó o tẹ̀ ká tó o sì bẹ̀rù Ọlọ́run ní lára ẹ̀ káàbà rẹ̀ ní kọ̀kọ̀ lọ́jà bá rẹ̀ ní gbangba kódà lọ́jà òfò tó bá tó ká bàtà tó ní máa yá. Lọ́jà bá rẹ̀ rárá o. Àbáṣe ọmọ jẹ́ o. Ọ̀dọ́ mi lásán o. Láyé tí àwọn tó bá yọ kúrò. Ọ̀dọ́ gbọ́dọ̀ tó sórí ọ̀dọ́ mi lásán o. Ọlọ́run sọ fún àná mi pé.
يا أيها النبي قل لأزواجك.
Ayé tó mú àwọn ìyàwó àjẹmí lọ́wọ́ àná. Ó ní sọ fún àwọn ìyàwó rẹ̀.
إن كنتن تردن الحياة الدنيا وزينتها فتعالين.
Ẹ máa wáyé lọ láyọ̀ náà o. Ọlọ́run kò sí nǹkan kan. Ẹ máa bọ̀ wá.
وزينتها فتعالين أمتعكن وأسرحكن سراحا جميلا.
Ọlọ́run bá yé ẹ̀ bá ń fẹ́ ẹ̀fọ́ ìfún yín láyé o. Lọ́dà tó dáa gbogbo fún mi.
وإن كنتن تردن الله ورسوله والدار الآخرة.
Ọlọ́run fún àgbọ̀ ọkùnrin wá wá. Àtọ́kọ́ kan yára yàrá yára yàrá ní ẹ̀yìn. Ọlọ́wọ́ ní ẹ̀rọ ọ̀la ní ọmọ yín. Tí ó wà tó wọlé ìgbà tó àtúntò ìpìlẹ̀ bá wá.
وإن الله أعد للمحسنات منكن أجرا عظيما.
Báyìí. Ọlọ́run ní kò yẹ fún yín, ìsìn fún yín lówó ọ̀yà, owó ọ̀yà tó dáa jù.
يا نساء النبي من يأت منكن بفاحشة مبينة.
Ọlọ́run ní ojú pè mí. Ẹjọ́ ìjọba àbá àwọn ìṣekúṣe wò láyé ìlú. Ọlọ́run ẹni tí ó mọ̀ tó bá ṣe ìyá tí ẹ máa níwọ̀n. Àmọ́ ọ̀gá ọmọ tó bá ṣe lọ́ọ̀bù ìyá rẹ̀. Èyí lè tó bá dín ní pẹ̀lú bàjẹ́.
يضاعف لها العذاب ضعفين.
Ọlọ́run ní ìlọ́ọ̀bù ìyá rẹ̀ ni.
وكان ذلك على الله يسيرا.
Ọmọ ìlú ọlọ́run ọba lọ́rùn fẹ́.
ومن يقنت منكن لله ورسوله وتعمل صالحا
Àlẹ́ ìlú tó yẹ ní ìjọba sì bẹ̀rù Ọlọ́run bá gbọ́ tó bá sì tó dáa.
نؤتها أجرها مرتين.
Ọlọ́run ní ìṣòro ìyá ẹni tó bá ṣàìdá. Ẹni bá ṣe ló ní náà lọ́ọ̀bù dáadáa rẹ̀ náà.
وأعتدنا لها رزقا كريما.
Ọlọ́run ní pèsè àìsèkí fún kọ́lá pẹ̀lú
يا نساء النبي لستن كأحد من النساء.
Ọlọ́run ọmọ òun lọ́wọ́. Olùwọ́n tó lọ́wọ́. Ọlọ́run ẹ̀ ló ní ìgbà láyé bí ọ̀rọ̀ máa fà náà.
إن اتقيتن.
Èyí tó wá lówó tó tóbi tó wá bẹ̀rù Ọlọ́run ẹ̀ẹ́dọ́ máa bá ti láyé. Àbáṣepọ̀ àwọn tó ní ọlọ́jẹ́. Máyẹ̀wò béèrè pé àbáyé sí kò. Àbáṣepọ̀ gbogbo wa yìí lọ́jẹ́ máyẹ̀wò pé wáyé ẹ̀sìn sí wáyé fún ọ̀rẹ́ ní Ọlọ́run ẹ̀rọ tó fi ṣe ní ọ̀dà gbogbo ilẹ̀ sílẹ̀ ìyẹn gbogbo. Èyí tó ṣe lọ́kùnrin wálé olùkóso èyí tó ṣe tó fi gba lọ́mù lára lọ́wọ́ Ọlọ́run tó bá dé ìlà
Àwọn bàbá rẹ̀ ti ìrìnàjò náà.
Ọlọ́run tó bá dé ìlà Wàá ní ìkàkọ́ bọ́ lójú mẹ́.
Àwọn bàbá rẹ̀ ti ìrìnàjò náà. Wọ́n á ní nìkan kan pọ́n ọ lójú bẹ́ẹ̀.
Òní fọmọ máa yín lójú.
Òní fọmọ pa yín lójú.
Òní bá lè sì máa yín lójú.
Òní bá sì ti pa yín lójú.
Ẹ̀ sì ní sọ́fà fún ẹ̀.
Ẹ ní sọ́bà fúnlẹ̀.
Pẹ̀lú àwọn ẹni Ọlọ́run.
Láwọn ẹni Ọlọ́run.
Àlùbáríkà tó kò sí wà bẹ́ẹ̀.
Àlùbáríkà tó pọ̀ oṣù wà bẹ́ẹ̀.
Àwọn aláǹbáríkà tó ń kù.
Làwọn alágbàgbà tó ń lẹ́kọ̀ọ́.
Lọ sínú àtẹ̀lẹ́ fájà nínú.
Làwọn sọ́ọ̀tù bá ti àméjì méjì.
Bàbá wa kábíyèsí.
Bàbá kábíyèsí.
Wọ́n náwó fáwọn àfáà.
Tí wọ́n náwó fáwọn àfáà.
Nínú àtẹ̀yà.
Ìná abẹ́yẹn.
Owó yẹn
Bàbá àwọn oníwọ́lọ́wọ́ ni.
láti ọ̀rọ̀ kẹ́kọ̀ọ́ kàpẹ́ tí mo fẹ́ ká tó.
Bàbá ní kẹ́lí àgbàgbé táwọn fẹ́ ká tẹ̀.
Owó tó àbá ti máa bà fún àbá ẹ̀ má tó lówó sàrà máa wò.
Owó tábà tí máa gbà fáwọn àfáà. Bàbá yẹn mẹ́ta máa polówó sàárà máa.
Àná kí ló lè jẹ sàrà.
Bọ́lá nẹ́bí ló fi jẹ sàárà.
Òun lè gba sàrà.
Òun yẹ gba sàárà.
Àmọ́ tí a bá fún un lẹ́kùn, wọ́n gbà.
Àmọ́ tí a bá fún un lẹ́bùn. Òun á máa gbà á adé àríkà máa gbà.
Àwọn owó ọpẹ́
Owó ọpẹ́.
sàrà.
Àmọ́ sàárà.
Bàbá sàárà o.
Ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Mo fẹ́ ká kọ́lọ̀ ṣẹlẹ̀ lọ́dọ̀ tèmi náà wò.
Àbákọ̀ọ́lá.
Wọ́n á fẹ́ káwọn àfà.
Bàbá náà fẹ́ ká wà bá.
Mo ṣe ẹni ayé social media táwọn yìí.
Bàbá ní ayé tó sábẹ́ ní àtàwà yìí.
Olùdí àkọọ́lẹ̀ tó pọ̀.
Ó ti dá àkàlẹ̀ lọ́pọ̀.
Àwọn bàbá tẹ ẹni máa ti lọ.
Àwọn bàbá tí wọ́n ti lọ ní.
Wọ́n sọ ní ilé ìgbà.
Wọ́n ṣe oríire ìgbà.
Ilé burúkú yé èdè.
Kíní kí burúkú yẹ kí ìdé.
Gbogbo tó ṣe wá àti ìlú wá kó.
Gbogbo tó ṣe wá àti rẹ̀ wá kó.
Ẹgbẹ́ mi bá sọ̀rọ̀ lónìí ẹ̀ ẹ̀yìn àbá àbájá kí ló ń
Ìgbọ́n bàbá ìlágbájá lójú rẹ̀ àwọn ọmọ.
Àwọn ọmọ. Láìsí ni wọ́n ń wò wá.
Láìpù ni wọ́n wò wá.
Ó ní òsì ẹ̀mí.
Wọ́n náà ò ní òṣè ẹ̀dí.
Ẹnì kan sọ fún mi láwùjọ àti ìgbà. Ẹgbẹ́ mi lè fẹ́ ọ̀kan náà lórí ẹ̀sìn. Tí a máa ń tó lè àbá 20,000, 10,000 ní ẹ̀sìn wọ́n kẹ̀kẹ́ lè fi àwọn èèyàn kọ́mẹ̀ntì lórí ẹ̀. Ìjẹ́ yìí tá a máa lọ sí, àbẹ́kẹ̀ ìdáwó tó ní.
Ìjẹ́ yìí.
Ó ọ̀gá ni wọ́n ná. Gbogbo ẹ̀yà báwọn kọ́ lè fún wa lọ́dún lápá wọn. Oní 2 million, oní 2 million, 5 million, 500,000, ẹ̀ka gbogbo rẹ̀ jọ.
Iye báyìí ló dé.
Lọ ọwọ́ tí gbogbo wọn tó rẹ̀ o.
Iye báyìí.
Wọ́n gba nọ́mbà yìí tó ní bá wọn sọ̀tà àmọ́ ẹ̀ ní gbọ́ 10,000.
Ẹ̀ ní wọ́ 100,000.
Ẹ̀ ní gbọ́.
2 million.
Eré àbẹ̀wò náà.
Àwọn tí lérí àbẹ̀wò náà.
Àwọn wọn ṣiṣẹ́ lórí ẹ̀.
Káwọn àpò òṣìṣẹ́ lórí ẹ̀.
Wọ́n fi pẹ́ẹ́sì wa.
Ká fi pẹ́ẹ́sì lé.
Torí àwọn èyí tí ọ̀gá ni wọ́n wá lára
Orí tí ọ̀dà ni wọ́n ń sọ́kì lára wa.
Níbo ló kù sí?
Níbo la kù sí ni wọ́n wá. Ìtọ́ bá dáa tó pàfẹ́tì ìlú ẹ̀.
Bẹ́ẹ̀ni wọ́n bọ́ síbi sábà bí ẹ̀ẹ́dọ́ sẹ́ni yìí ti lọ lórí à. Àwọn tí ẹ ti púpọ̀, ọlọ́pàá ìlú Ìsìlámù ní ọlọ́jà ní nífẹ̀ẹ́ lọ́sùn ní ẹ̀ma ìwò nígbọ̀.
Ẹ̀ nígbà yìí.
Èyí tí ọba yóò tó wọ́n bá wa yín láti ká àwọn ọba ṣàtúnṣe ara.
Màníkà ló ń ṣàtúnṣe bẹ́ẹ̀.
Gbogbo ẹni tẹ́ ẹ̀ wá lówó.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bù wá lọ́wọ́.
Ọlọ́run
Ọlọ́run ní jẹ́ pẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ní Màmá. Ọlọ́run ẹni Ọlọ́run. Bàbá wa lọ́wọ́ lọ́bẹ̀rú ẹ̀. Bàbá lọ́wọ́ ní sèyí láti máa. Ọlọ́run ní sèyí láti máa. Ọlọ́run ní sèyí láti máa. Ọlọ́run ní Muhammad. Ọlọ́run ẹni Ọlọ́run.
Wọ́n ìlú wa, àwọn tó yá yàfà, ní mímà, ní rírí, Ọlọ́run ò ní dájú wáyé wa.
Ráyìí wa. Bàbá tó yá yàfà. Ní mímà. Ní rírí. Ọlọ́run ní kájú parí.
Àgbákọ́lá àwọn ẹni Ọlọ́run.
Àlùbáríkọ́ láwọn ẹni Ọlọ́run.
Bismillahir Rahmanir Rahim.
Àmín.
Bàbá wa tìrì,
Bàbá wa ti mì.
bàbá wa tó ní ìlú tá a wà yìí.
Bàbá wa ti mì ẹ́ dé.
Ọlọ́run, bàbá náà máa padà sí ibú.
Ọlọ́run. Ọlọ́mọdé wọn bá padà sí ibú.
Wọ́n kà wọ́n lákòókò.
Wọ́n kà wọ́n lábùkù.
Ọlọ́run tó wà Má dàrú mọ́ Àti gómìnà wa ní.
Ọlọ́run Muhammad. Wọ́n dà ló mọ́ ọ lọ́wọ́. Àti gómìnà wa náà.
Agatana Mariana wa Sàkánà wa
Àdéhùn. Àwọn ṣe wò.
Àfáwà ọmọ bàbá wa Sheikh bàbá Sheikh Mùsọ́lá Sùdúrù láyé wa Mùtákọ̀.
Àwọn ṣe fún wa mọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ̀yà ọmọ ọlọ́wọ́ sábà dúró àbá ọlọ́wọ́ ọlọ́wọ́.
Ọlọ́mọ lókè. Àbákọ́lá àwọn ẹni Ọlọ́run.
Náà
Nur International Travel and Tours.
Ọlọ́run àwọn wọn àbátẹ̀
Àwọn jáde.
wọ́n wàhálà tí wọ́n ti fún
Wọ́n wàhálà tí wọ́n ti fún Islam.
wọ́n wàhálà tí wọ́n ti fún
Wọ́n wàhálà tí wọ́n ti fún mímọ́.
Ọlọ́run sábà kúrú.
Ọlọ́pàá amójútó yín. Ọlọ́pàá amójútó yín.
Àtàlùfà mi.
Àtàlífà mi.
Ìgbéró mi.
Láyé ká ìkó kó sí àwọn bàbá.
Ọlọ́run kò lára mi.
Ọlọ́pàá
Wọ́n náà wọ́n dá ọlọ́pàá àwọn ọlọ́pàá àwọn
Ìjọba ìfowópamọ́ ọ̀gá bàbá wa.
Bàbá sẹ́kẹ̀ àdà
Àṣẹ káàdì òṣùwọ̀n fọwọ́.
أنت مليانة وسجر مليانة على مقصد القوافدين شهادتها في العلم، كفايتها في الرزق، زيادة في البدن، توبة قبل الموت، وراحة عند الموت، مغفرة بعد الموت.
Àmín.
جابوا سحاب السرعة من ذات الإنسان يا الفضل والإنسان كرامة العالمين يا عائق الموت ويا سامع صوت اللهم دم موجود بالمؤمنين بل إلهية الواسلين مسانا من غير كلفة وبركة وستة وستة العالمين.
وإن حق حق.
آمين.
وإن الباطل باطلا.
Àmín.
لا تقوى حي ولا إلى غير الله ولا غير الناس في سيدنا من شرور.
Àmín.
وإن جندنا لهم الغالبون.
آمين.
الله حسبك الله حسبك الله نعم المولى ونعم kábíyèsí náà àti.
Kábíyèsí náà bẹ́ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Iná àbẹ́yìnà
Gbogbo àwọn afáwọn.
Àwọn bàbá wa lápapọ̀ iná àbẹ́yìnà.
بسم الله الرحمن الرحيم.
Iná àbẹ́yìnà kàkọ́sà sọ́mi òde kàwá ní àkùnrin ṣe àní àwọn ọmọ láti.
Àwọn adáwà.
Àwọn àdáwà.
Àwọn
Ọlọ́pàá wípé iná àbẹ́yìnà.
سبحان ربك رب العزة عما يصفون. والحمد لله.
Lọ́kọ̀ yóò wọ́n yàtọ̀ sọ́dọ̀ náà ní ẹsẹ̀ náà. Àti ọ̀rọ̀.
Ẹjẹ́ bí Ọlọ́run tóbi. Akí ọ̀rọ̀ ọ̀lànà mọ́fìtì. Ọlọ́mọsẹ̀ jẹ́ kí mi wọ́n kò fọ́ wa. Ọlọ́mọsẹ̀ jẹ́ kí ayé wọn pẹ́. Akí ìsọ̀kalẹ̀ wọn dáadáa. A sì kí bàbá wa gbà láti dáhùn dáwà tí wọ́n wọlé. Sàlátù Shaykh Murtada Zaglul Mustapha Sanusi. Ọlọ́mọsẹ̀ jẹ́ ayé wọn pẹ́ o. Akí ẹ̀kọ́ tí àwọn náà wọlé lásìkò ìgbà tí bàbá wa tí wọ́n sọ wá sí lọ́wọ́, Fadilatu Shaykh fáwọn Shaykh Gawsu Shabab nàkí fún àlọ́ wọlé bí alásàmà nínú ọ̀rẹ́ wa. Mutakhazugulu lónà ṣùkúrùkù bẹ̀dùá bínà lára inna ẹjọ́ wọ́n ní àwọn aláṣẹ́ àlékọ̀ owó representative lọ́dọ̀ wà láti ṣe sùúrù, representative láti ìsọ́ọ̀bà lọ́dọ̀ àwọn àlọ́fí, wọ́n ní kọ́mọ̀ wà lọ́dọ̀ ìhà níbo ní kọ́mọ̀ bọ̀. Tọ́ ẹjọ́ ìyá farabalẹ̀ representative kọ̀ọ̀kan.